Wà lẹ́yìn ẹ̀mí kẹ́hìn gidi, kí ló tẹ̀, kí ló ń lù gan, ló ń lù gan? Múdí Adeleke kí n gbé kí n gbé.
Adélébọ̀.
Jẹ́ńgbọ́nà pàkínní rẹ mi láìkì nínú tó ń ta ojú ẹ̀ lẹ́jọ́ Native Doctor Sunday. Ta ló bá ta Native Doctor Sunday?
Omi.
Àwọn olùgbòdo
You are a child of God.
Òtó tó yín báyẹn o.
You don't need to appear like this.
Ẹ bọ́ sáyé yìí, bọ́ sáyé ẹ nítorí ní tí ń bí mi. Ó tẹ̀ máa ń ṣe gan-an ó jẹ́ bọ́ bọ́ mo ń bọ̀ ní church. Ṣó ṣe rí bọ́ mi báyìí? Ṣó ṣe baptism?
Ah, na you say make we wait now.
Make you wait.
Àdé yìí náà lọ sọ pé odò ti gbẹ, pé ìgbà òjò la máa ń ṣe baptism.
O ṣe rí o jẹ́ ń bọ̀ native doctor Sunday. Wọ́n pàdé lọ́nà bó ṣe ń bọ̀ báyẹn. What's all this? Who are you? Ah, for what? Ó jẹ́ ń provoke mi já. Kí ló ń ṣe gan-an? Kí ló gbójúlé? Who are you? Who you be? Daniel, kí ló gbójúlé tó fi ń ṣàkọ Jésù? Gbàngbàngbà. Kí ló gbójúlé tó fi ń ṣàkọ Jésù? Daniel.
Kí ló gbójúlé tó fi ṣe bí Kí ló gbójúlé tó fi ṣe bí ọlọ́ba?
ọlọ́ba? Ó ṣe jàre.
Ẹ̀ṣẹ̀ ò pànìyàn lójú ẹ rí. Ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ o.
Ẹ̀ṣẹ̀ o.
Ẹ̀ṣẹ̀ máa ń pànìyàn.
Ló ṣe gan-an.
Kí ni gbẹ́dọ́gbẹ́dọ́ fẹ́ fi gidi ọ̀gẹ̀dẹ̀ gbé?
Ó ṣe jàre.
Kí ni atẹ́gùn fẹ́ fi gidi gẹ̀dú ṣe? Ọ̀rọ̀ bẹ́bẹ̀ lọ́wọ́ Olúwa ló wà.
Àìbá tí kò
ló ń dààmú ẹ̀dá. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Ẹyọ̀ o, ayé ilé ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ bá bá ta wá sọ.
Kí ló dé? Kí ló wọ? Gbà gbà, báwo lẹ ṣe jọ lọ? Ẹ bẹ̀ mi o, ẹ bẹ̀ mi o. Ló dé gan-an. Ẹ̀jẹ̀ ní bẹ̀bẹ̀ náà.
Owó ti tó
Òtò gbẹgbẹgbẹ nu sọ̀hún. Ẹbẹ̀ òkè ń pọ̀jù, ẹbẹ̀ òkè ń pọ̀jù. Èèyàn ṣáà máa ń bẹ̀yàn náà ni. You don't say sorry òkè ń wá enough. Kí ló dé gan-an? Máa ń gbé báìbù mi jọ. Ẹ̀yin akọrin. Happy Sunday.
Same to you, sir.
Látàárọ̀ ẹ̀jẹ̀ happy Sunday. Ẹ̀yin akọrin o. Happy Sunday o.
Same to you, sir.
Happy Sunday.
Same to you, sir.
Wọ́n nìkan lọ́jọ́ ẹ̀ kó sọ fún yín pé àràgbá yamuyamu.
Àràgbá yamuyamu.
Tí wọ́n ẹlòmíì lẹ́gbẹ̀ẹ́ kó sọ fún wípé ó wà nkárá ó jẹ́sẹ̀ mú.
Ó wàkàrà ó jẹ́sẹ̀ mú.
Ó ń bàtí, ó ń bàtí, ó gàn. Kí ló wọ́n a ní o máa ṣe jọ yìí lọ.
Daddy, ẹ jọ̀ọ́.
Kí ló dé gan-an?
Èmi náà kú ní next of kin yín.
Tọ́lá sọ fẹ́ bẹ́ẹ̀, bá ń gbé kí ní next of kin, mi ò ní next of kin o. Ẹ tètè jẹ́ kó mọ̀ dáadáa.
Daddy, ta ló èmi kọ́
Mi ò ní next of kin, mi ì ṣe will. Mi ò no will, mi ò ṣe will. Mo ṣe wàyí, èmi next of kin ara mi. Lọ wo dáadáa, next of kin wòlíì, next of kin kin wòlíì, next of kin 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 wòlíì, next of kin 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 wòlíì. In fact, gbogbo next of kin ayé mi, èmi mo wà ń bẹ̀. Orí kí ni?
Pé kí wọ́n lè rè mí, mo nídìí àti jára mi o.
Ó bẹ́ tà o. Wọ́n ní kọ́lọ́jà kò sọ fún yín pé jára ẹ̀.
Jára ẹ̀.
Wọ́n lòmí kò sọ fún yín pé má ṣìra ẹ̀ já.
Má ṣìra já.
Wẹ́ ó já sápá.
Ó já sọpẹ́.
Ó já sọ pé kí ló dé? Ṣé chọ́ọ̀chì orin ni mo dálẹ̀ ni? Àti ẹ̀ ṣe deliverance, àti ìtúsílẹ̀, àti salvation kan kò sí kankan mẹ́. Kí ló dé?
Daddy, ìyàtọ̀ pẹ́ ló yọ Olúwa.
Bíbí lẹ̀, ẹ jẹ́ àwọlé náà, wọ́n tó látọ̀ ní kọ́jọ́ sẹ́, ẹ jẹ́ àti ẹ̀ wọlé. Ẹ fẹ́ exhaust gbogbo orin àgbáyé tí bí ni. Kí ló dé gan? Ẹ jẹ́ gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa.
Orin wo là ó kọ nígbà tá a bá rí
Àti ní ló tún kọrin. Wọ́n wá bọ̀ wá bọ̀ wá lọ bá wọn.
Tani sà?
Àwọn tó fẹ́ lọ bá.
Ẹrú mi ló fẹ́ ní kúrò bí má jẹ́ kọ́ra kúrò out of here.
Get out.
Kí ni mo ní kọ́kọ́ yéèrí mo yá.
Ta ló tún yẹrí mo? Ẹ wá bọ̀ tẹ́lẹ̀. Dá mi lóhùn, dá mi lóhùn. Ẹ kọ́ra mọ́ ẹ, ẹ get out.
Bèmi bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀. Bèmi bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀.
Sorry o. Délé wá. Kì í ṣaṣọ ìbúra mi rèé ni.
Bẹ́ẹ̀ ni daddy, aṣọ ìbúra yín ni. Ó wá bá mi lánàá Saturday pé òun ò láṣọ tó máa wọ̀ fún cultural Sunday, mo wá yá.
Ó ṣe fún ní dúbì agbára.
Daddy, ẹ jọ̀ọ́, kókò fi bá wa gbé pé náà ni.
Àbí gan mu ẹ ẹ wo. Gbà lọ́wọ́ mi fún mi.
Daddy ẹ jọ̀ọ́, daddy ẹ jọ̀ọ́, daddy ẹ jọ̀ọ́.
Ọlọ́run yọ ẹ́. Mo rò pé pint ló wọ̀, máa ṣí ẹ́ lẹ̀ bẹ́ẹ̀ ni. Ló kàn mí. Kò bá wọ pint.
Yegede á wá jáde.
Ó tiẹ̀ kó tiẹ̀ ó kú oríire. Kí ni gbogbo rubbish yẹn kò sọ fún ẹjọ́ tó jẹ́ ni? Ògìrì, he didn't tell you. What's all this? Ọ̀gbọ́n má parọ́, máa bọ̀ pa. Wọ́n náà sódà. Kódà náà. Wọ́n máa ṣàgbára wá bí ṣeré. Irú rubbish wo nìyẹn? Aṣọ ìbora agbára. Wọ́n délé ṣọ́ ara ẹ̀, ṣọ́ ara ẹ̀.
Ọlọ́njọ́ má ṣe mí lákòtí létà ọmọ.
Ìyàwó ẹ̀kọ́ bẹ́tà ó lọ gbàgbọ́ dáadáa. Ẹja kọrin wọlé, ẹ bá wọ̀ pé kò tó ní kákọ́ tiẹ̀.
Kí
Kí ló dé?